Ẹ̀rù bá lóbi kí ló mẹ́lò. Gbogbo ẹni tí bá sì ti ń jẹ ogún ológun mọ́ tiẹ̀. Àdánwò tẹni tí ń jogún rẹ̀ ò ní Ọlọ́run sì máa gbé fún un. Owó èèyàn 10, ẹ̀yin mẹ́rin pin. Kì í saburú. Wàhálà táwọn mẹ́fà yòókù ò rí, Ọlọ́run pè fẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin náà ni. Ẹ sì máa kó náà wọn nira lámọ̀ rẹ̀ lára yín. Àwọn olólùfẹ́ ànábì ò tí ì dé. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ jẹ́ àṣẹ dáadáa níbi tá a bá wà káyọ̀ mọ̀ wá lè yẹ dáadáa. Torí pé nà mọ́lẹ́mọ́lẹ́ wú àdísù bá dá o. Nígbà náà bá sí mọ́, ayé ọmọ ròyìn rẹ̀. Bàbá sẹ́ka Ádámù ò sí láyé mọ́, wọ́n sọ̀rọ̀ wọn. Abíọ́lá ò sí láyé mọ́, wọ́n sọ̀rọ̀ rẹ̀. Nàmúrúdù ò sí láyé mọ́, abátẹ rẹ̀. Fìràwọ̀n ò sí láyé mọ́, abátẹ rẹ̀. Adé Muhammad ò sí láyé, abátẹ rẹ̀. Ìjọba jọra wọn. Ẹ̀rọ bá lẹ́nu wa Muhammad. Ẹ jẹ́ ká dúpẹ́, ká fi tọ́lọ̀ ọ̀run wa, tọ́lọ̀ ń bọ̀ wa. Ẹ jẹ́ fi dúpẹ́ fọlọ́, ká fi dúpẹ́ fún Ànábì wa Muhammad. Bí mú alágbàro ṣe lè wulẹ̀ kó gùn tó kó ga tó, ẹni ó gbóko fún lọ́gá rẹ̀. Bọ́ bá dẹ́kọ̀, bọ́ bá dá fún ọmọ gbàgbé tó mọ dẹ́kọ̀. Ọlọ́run lè gbọ́ pẹ̀rẹ̀ àbí kó o dúpẹ́ fẹ́ni tó lọ pẹ́. Ẹni tó mú kódà gbogbo àyòwò tó lè wulẹ̀ kó wọ́ṣẹ́, ó dúpẹ́ fọlọ́, ó dúpẹ́ fẹ́ni tó sọ́dọ̀ lórí rẹ̀. Ajá sukúrì ní wàlíwàlí gẹ́gẹ́ ilé ayé àlùmọ̀sílù tọ́lọ́ ń sọ. Bọ́ ọba do lórí rẹ̀ láyé mọ́bìnrin ọba bí ọ, sọ́dọ̀ lórí rẹ̀ lọ́rùn ni. Ọ̀fẹ́ gbàjọba mọ́nà lọ. Ẹ̀yọ́ bá náà kí ló lórí. Ebá ọmọ kẹlẹ́ lómi bí jẹ́ ló tu sáàtẹ̀. Ọmọ kẹlẹ́ lómi bí lọ́bẹ̀ orí ìkara rẹ̀. Níbi tó rí ikú ti bá mi ọmọ tó gbé kó tó bímọ tó sì bí nǹkan rẹ̀ láti sì ń ta. Ọmọ tó ń bí ó sì ń ta fúnra rẹ̀. Nítorí kíni? Èló lọ́ta? Ó lọ́ta ní 1 point kìíní kan mílíọ̀n. A sì rápẹ̀rẹ̀ owó náà lára rẹ̀. Bàbá jẹ́ àbá lẹ́nu ẹja rántí àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn. Àwọn kan ni wọ́n wà lánàá táwọn kan ń wò níran. Gbogbo àwọn táwọn wò níran lánàá, àwọn tó lọ sábì kí àmọ̀ ti lọ. Ẹni tí ò lè jáde máa ń bẹnu wọn. Ẹni tó sì wà ń bẹ̀ tó dé wípé ó ní sùúrù ń bẹ́ẹ̀. Àwọn kan wà ń bẹ tó dé wípé àfa àgbà ni wọn. Àwọn ará àgbà yìí wọ́n bá wọn ṣe. Àwọn tí wọ́n ń wòran wọn lánàá, àwọn náà ti ń wòran àwọn èèyàn lẹ́nu. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọn ló wòran lọ́la. Ìbáwọn tẹ́ ń pè lọ́mọdé àná kẹ́mọ́ tí lórí social media, ẹ ti bá wọn bẹ̀. Gbogbo ayé wọ́n rí wọn bẹ̀ lórí social media, wọ́n débẹ̀ lórí tẹlifíṣàn, wọ́n débẹ̀ lórí rédíò, wọ́n débẹ̀. Ìwọ ọmọ tó wá lóye pé bàbá tó bí ọ tó bí lánàá tí wọ́n yẹ̀yẹ́ lónìí, aláwo lè rí aláwo lè bàbá tó bí ọ. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum wa qul istaghfiru rabbakum innahu kana ghaffara. الخطبة الآخرة. الحمد لله رب العالمين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له سيدنا ومولانا محمد عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وسلم. الخطبة الآخرة. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá ọ̀gá àgbà. Ìkẹ́ Ọlọ́run tó tóbi kọ́ bàbá tàbí wa Muhammad. Títí ànẹ́bí náà wá sàn lórí gbogbo àwọn àbọ̀ òdodo. Títí gbogbo àwọn àbọ̀ òdodo náà kọ́ wá mọ́ lọ sàn kó bá gbogbo àwọn tí wọ́n ṣe dáadáa sọ́lọ́run, tí wọ́n ṣe dáadáa sí ànẹ́bí wa Muhammad. Tààrí tó ṣe dáadáa sọ́lọ́run, tó ṣe dáadáa sánẹ́bí, ó lẹ́ni tó tẹ̀lé tọ́lọ́, tó tẹ̀lé tànẹ́bí wa Muhammad. Ànẹ́bí wa Muhammad ọba wọn kèfèrí ṣe, ànẹ́bí ọba wọn lójú jẹ́, ọba wọn mùsùlùmí ṣe, ànẹ́bí ọba wọn lójú jẹ́. Àwọn ẹrú ọlọ́run méjì kan wọlé lọ bá ànẹ́bí wa Muhammad. Ẹnìkan wá sọ fún wípé sẹ́rí kan nínú àwọn méjì tó wáyé, ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀, ìyẹn náfìlà. Àmọ́ bó ṣe ń ṣe gbogbo ẹ̀ tó, àwọn rẹ̀ lé bàbá wèrè ní ládùúgbò, ìní ará àdúgbò lára. Ànábì ní kò níbo méjì, ibi méjì ti lọ, ànábì ní iná láàyè rẹ̀. Ẹ̀rọ bá ànábì kí ló ń lò. Wọ́n wá ní àmọ́ ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì yìí, èrò rẹ̀ ọ̀pọ̀. Kọ́dà iná àtẹ́ná yẹn, ó lè máa Wáyà kọ̀ọ̀kan kó máa fi kíráká kọ̀ọ̀kan. Ọwọ́ akírun gbogbo ọmọ rẹ̀ bí ó bá kí sáyé kò ní lò jù ìṣẹ́jú 2 ló ti sálámà. Àwẹ̀ rẹ̀ gan òun ọba wọn gbàwé mọ́ndé rí. Àmọ́ tí ó bá lówó lọ́wọ́ tọ̀, òun náà lè mú ₦100 kó fi ṣe sàárà ní 1,000. Ànábì ní ṣe bẹ́ẹ̀, wọ́n ní ṣe bẹ́ẹ̀. Ànábì ní àmọ́ ládùúgbò náà ẹni dáadáa ní gbogbo ayé mọ̀ sí ládùúgbò. Ànábì lọ́mọ àlìjẹ́nà ni. Kódà bọ́ bá jẹ́ àbá fún ọba mọ́lé yẹn rí ládùúgbò, kì í sí èèyàn rí lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ bá jẹ́ wòlíì awòràwọ̀ tánà bí wo sọ́mọ̀ bí ẹni náà gbé. Bára àdúgbò yẹn ọba ti jàǹfààní rẹ, ó ìsáàfà rí. Bàbá wa jólówó bá yí ọba kí ọkọ kárí ládùúgbò ọmọ àlè ní ọ. Ó fi jọ tọ́lọ́ tó fún ọ ni. Bàbá wa gbé sẹ́ẹ̀rì dání. Tó lọ gbé sẹ́ẹ̀rì tó ọba fà níyẹn tó dáa tẹ̀lé, ó ìṣe ìyá rẹ̀. Bẹ́ẹ̀ tó kọ́ mọ́sáàsì tí yóò jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yọ́ bá lọ́dún kí ló ló dùn. Bẹ́ẹ̀ tí ń rìn yẹn mọ́kà tó lọ́ọ́ da ìgbàdúgbò. Àwọn tó lọ́ọ́ mọ́kà tó máa wà ní jẹ́nà ìwọ gẹ́gẹ́ máa dúgbò náà. Àwọn owó ní àwọn màláìkà wo àwọn ọ̀rá yẹ. Màláìkà tó ṣe pé kí ni gíláàsì sí dádùn. Wọ́n tóbi bó bá níwọ̀ ẹ̀rọ bà wọ́n jọ àwọn bá ṣàlàyé lọ. Láyé àsúnmọ́ ńlá ọba àmọ́ra wọn. Àwọn òbí wojú Ọlọ́run pé Ọlọ́run kí ló wí. Ọ̀gá rẹ̀ lè sọ̀rọ̀ kan bí ọ̀yá ìlọ pákó wọn ní sáà ẹja ló kó ṣe dáadáa fún wa ní. Wọ́n yọ fún ọdún náà máa ń yún màrún náà. Bọ́lá bá lóye máa dùn wọn náà, wọ́n sì máa fi aṣọ orí wọn, wọ́n máa fi dùn yín náà. Ẹja ṣe dáadáa kí kó tó dé o. Ẹjẹ́ wọ́n mọ̀ wá léyìn dáadáa ládùúgbò. Níjọ́ ẹ̀dá bá kú, wọ́n wà mú fáìlì rẹ̀ báyìí wọ́n pàdé. Bàbá ti pàdé kò sáàyè fọ́ láti kọ́ dáadáa míì. Àsìkò tí wọn ò tí ì pa fáìlì wa dé, ẹja ṣe dáadáa séjú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run wọlé àdébọ̀ wa Muhammad. Jímọ̀ kan lè yóò kí tí ò ní kí mi mọ́. Àwọn kan kí ìjẹjọ tí wọ́n ní kí lónìí. Àwọn kan sì kí lónìí wọ́n ní kí tọ́ wọ́n ní kí tíjọ́ mẹ́jọ. Àwọn kan máa láwọn lọ náà ni wọ́n ní débẹ̀ tí wọ́n fi jáde láyé. Ọlọ́run afọlágbára rẹ̀ àfi bì ọ́. Kọjọ́ kú wa bá ń bẹ́ tòṣì ọlọ́mọ tàbá sùn síwájú. Ọba lè sàmì wọ́n lọ́mọ. Abdul Jalil Fọlárìn Àjàgbé, ọlọ́mọ bá yé wọn jẹ́ o. Ọlọ́mọ bá kọ́ wọn máa ṣe. Alájọ Haruna Ibrahim, ọlọ́mọdé kẹ́ dààmú. Alájọ Ahmedi, ọlọ́mọdé màdàmú. Gbogbo ẹni jẹ́ máa lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run ọlọ́mọdé àbá gbàgbé àkàlùkù wa o. Àgbàdìbọ̀lá Nàbí wa Muhammad. Gbogbo ẹni tẹ́ ṣe dáadáa sínú ẹ̀sìn Ìsìlámù, Ọlọ́run ṣe dáadáa sínú ayé tí náà. Ọlọ́run Nàbí wa Muhammad. Bàbá wo Òsínbàjò? Òsínbàjò dáadáa ni òkè ṣe trétọ̀. Òsínbàjò ti wà ní Fọlárìn rí. Ọlọ́mọdé máa padà sábúrú. Látòní lọ, àlékún ló Òsínbàjò mọ́. Ẹ̀rù bá náà fi kí ló wé dùn. Èmi ló kàn ní. Àwọn olólùfẹ́ ànábì wa. Àbí ta ní òwú bíbá yìí? Ta ní ọ̀kan? Ẹni Ọlọ́run bá ṣàánú, ẹ má bàtì tẹ, ẹ má tí ìyá rẹ̀ ṣe fọ́nà. Ẹbí wọn náà mọ ọdún ìyá tó bí ọ. Sọ́kùnkùn lẹ́kọ̀ọ́, ó nínú mọ́ mọ́nú. Ẹlòmíì ò lè dé donírọ̀ ìyá rẹ̀ lọ́sọ́dọ̀ onírọ̀ lónìí. Ọlọ́run, bọ́lá nígbà Muhammad. Ó sì ní láti mọ fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa. Bàbá Bọ̀dé láti ṣe kábílẹ̀ àlè ìdájọ́ àfáwà ìgbàlá àfáwà Muhammadu Jami àfáwà Abdulsalam àfáwà Ali. Bàbá wa àgbàlagbà ọ̀gá gbogbo wa. Bàbá Bọ̀dé láti ṣe Muhammadu Kọ́sí Mọ̀rẹ́ ló pé ọlọ́mọdé máa padà sí àbúrò. Ọlọ́mọdé wa Muhammad. Ẹ̀yin yà wá ẹ̀kọ́ fojú sunkún àwọn ọmọ yín o. Àtètè máa dé jímọ̀. Àtètè máa dé jímọ̀ níbi dàbí bàbá àánú ọ̀làdéhùn. Sọ wá dákẹ́ wá dé Fọlárìn tọ́jú pé lè mùsùlùmí méjì péré ní bẹ́ẹ̀ kẹ́tọ́ wá dé bí kẹ́ mọ́ rírun kí. Bàbá sì ti lè bá ọkọ̀ Fọlárìn kò sọ́kọ̀ jímọ̀ ta lè bá bá lójú ọ̀sà yìí. Àbá ti lè mí ìṣẹ̀ lákòókò táǹkì kò síbi tá a ti lè bá jímọ̀. Ìfẹ́ yín náà la nítorí ẹ̀yin náà fẹ́ràn wa. Ẹ dákun mo fọlọ́ bẹ̀wẹ̀ ẹja tètè máa dé. Bàbá tiẹ̀ léètì kọ́mọ́jú ìṣẹ́jú 5 lọ. Nígbà bá fẹ́ kírun lásìkò tá a kó méjì àbọ̀ pé gérégé, èyí tí lọ́wọ́ nínú mọ́sì. Ẹ dákun, ẹ dákun. Ọlọ́run mọ́fòrí kálukú wa sàpélé o. Yóò yọ ká kálukú wa o. Ẹ̀sìn amínà ni. Àwọn tí bá ń dìtẹ̀ wa Ọlọ́run afọlá ànábì Muhammad àbíbí ọ.
Ayé Ọlọ́run gẹ́gẹ́ tó dá mọ̀ kó lórí rí ni. Tó bá jẹ́ lórí ikú ni lóòótọ́, èpè gbogbo ayé òní tó débẹ̀. Ẹ̀jẹ̀ tara sáré ká kíyè sóko. Gbangba kálukú wa là ń rí ẹmọ kọ̀ọ̀kan ẹlòmíì. Ìmáàmù mi ń bẹ ẹbọ ní sẹ́nu yàrá rẹ̀. Ọlọ́tí mi sì ń bẹ tó jẹ́ pé dáadáa rẹ̀ ìmáàmù Yorùbá. Àdédájọ́ ara wa lọ́ba náà láti fi kúrú bàná bá dá ìsàlẹ̀.